Àwọn Haúsá wọn ti ń yarí o wípé ohunkóhun kò gbọdọ̀ ṣe ọmọ àwọn tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Kashim Shettima, tó sì ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba yìí pé ní kíákíá ní wàràǹṣeṣà ká tètè ká lọ pààrọ̀ ẹ̀rọ̀pléènì ìyẹn ọkọ̀ òfurufú tó ń gbé Sẹ́nitọ̀ Kashim Shettima tó ń gbé káàkiri àgbáyé. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ìní ẹ̀rọ̀pléènì ìyẹn ọkọ̀ òfurufú tó fẹ́ gbé Shettima àti mínísítà ọ̀rọ̀ òfurufú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Yusuf Tuggar lọ síbi ìpàdé àwọn orílẹ̀‐èdè tí orílẹ̀‐èdè Britain tó ti kó lẹ́rú rí, Commonwealth, níbi tí wọ́n ti fẹ́ pàdé lórílẹ̀‐èdè Samoa. Níṣẹ́ ní ẹ̀rọ̀pléènì tó yẹ kó gbé Shettima ń ló máa yọnu, èyí tí kò jẹ́ kí Shettima kó lè lọ síbi ìpàdé náà mọ́. Ní báyìí, níṣẹ́ ni àwọn Haúsá wọn jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ni yóò jẹ́ ìṣẹ̀lẹ̀ kejì láàrin ọdún kan àti oṣù 5 tí Tinubu ti gbàjọba tí ẹ̀rọ̀pléènì Shettima tó yẹ kó wọ̀ tí yóò bàjẹ́, èyí tí wọ́n ní ó ń fi ẹ̀mí ẹ̀ sínú ewu. Wọ́n ní báwo ni ẹni tó jẹ́ odidi ẹnì kejì lórílẹ̀‐èdè yìí, ìyẹn igbákejì ààrẹ, yóò ṣe máa lọ lo ẹ̀rọ̀pléènì tí kò lálàáfíà? Wọ́n lè ní ewu fún ẹ̀mí ẹ̀, ó sì lè jẹ́ kí ọkọ̀ òfurufú náà kó já lulẹ̀. Ǹjẹ́ ta ni ó wá sọ̀rọ̀ yìí? Ó mà ní abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Borno tí Kashim Shettima tó ti ṣe gómìnà tó tún ti wá, ìyún Ọ̀nàrẹ́bù Abdulkareem Lawan, òun ló máa sọ̀rọ̀ yìí. Ó ní gbogbo àwọn ní ìpínlẹ̀ Borno àti ilẹ̀ Haúsá níṣẹ́ làwọn wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nítorí pé ìgbà kejì rèé tí ẹ̀rọ̀pléènì tí ìjọba Nàìjíríà ní kí Shettima kó máa fi káàkiri àgbáyé tí yóò ní ìpèníjà, èyí tí wọ́n ló ní ó máa fi ẹ̀mí ẹ̀ sínú ewu, nítorí pé ìgbàkigbà ìní ó lè já. Abdulkareem Lawan wà ní lórúkọ gbogbo ìpínlẹ̀ Borno kí Tinubu kó ṣàánú àwọn, nítorí pé ògo àwọn ní Kashim Shettima, kó sì bá ra ẹ̀rọ̀pléènì ọkọ̀ òfurufú tuntun tí kò ní fún ní wàhálà láti lè máa gbé káàkiri àgbáyé.